Rárá.
إني حسدت فزاد الله في حسدي.
Ògbómọ̀ṣọ́ la wà yìí, ìlú bàbá wa Dr. Tọ́lá Yunus Ayélujára.
إني حسدت فزاد الله في حسدي.
Ipa ẹ̀dá ọ̀gá nǹkan kan ìta wáyé wá jẹ́ ìlà jẹ́.
إني حسدت فزاد الله في حسدي.
Bàbá Yunus Ayélujára, gbogbo bí ẹ bá wà, ojú Ọlọ́run kọ́ máa wà pẹ̀lú yín Ayélujára.
إني حسدت فزاد الله في حسدي.
Èmi òsèlú bóun yẹ máa kéta, bóun yẹ máa yín mú, bóun yẹ máa ṣẹ́jú. Ìtọ́lọ́wọ́ lóun ó ṣe ó ti parí ẹ̀.
إني حسدت فزاد الله في حسدي.
Ọ̀yá yìí.
لا عاش من عاش يوما غير محسود.
Ìtàṣùwà.
لا عاش من عاش يوما غير محسود.
Bẹ́ẹ̀ sáré.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, ẹ máa wo wọn.
Bẹ́ẹ̀ lẹ́rìí máa ìwọ lóhun ìtọ́ba lọ fẹ́ ṣe òun ní orí bẹ́ẹ̀.
إني حسدت فزاد الله في حسدي.
Ọ̀yá yìí, ọ̀yá yìí.
لا عاش من عاش يوما غير محسود.
Ọ̀yá yìí.
لا عاش من عاش يوما غير محسود.
Gbogbo orí kẹta àti àwọn náà. Wọ́n lé ẹ̀dọ́ bí orí ni. Ọ̀tá àlẹ́ sórí fún ọ, ọwọ́ àròkà burú ló ṣe. Ẹ̀yin mẹ́rin lẹ́ ń gbélé, wọ́n bọ̀ tẹ̀lé wọ jáde. Àwọn mẹ́ta tó kù, wọn ò kú òbí wọn ti wà, ìwọ́n darí ọ darí pẹ̀lú ọlá. Bí wọ́n bá lé ọ ní ojú kan náà ló wà.
لا عاش من عاش يوما غير محسود.
Ẹ dákun, ẹ bá a sún síwájú díẹ̀. Ẹ wo, ẹ bá a sún síwájú.
عاش من عاش يوما غير محسود.
Níbi tí ti gbé kíkì mi, mo fura pé tí ó dùn mọ́ ìlú Ògbómọ̀ṣọ́ jù. Ó ní ká kí bàbá wa Fadilatu Sheikh Imam Yunus Tọ́lá.
أدام الله حياته.
Al-Khatibu al-Mufawwah. Àìpàdé lẹ́lẹ̀ báyìí, à ń pàdé lórí social media ni. Àmọ́ gbogbo ọmọ jagun lójú yẹ.
Tàbí bá ń wa tọ́.
Ẹ gbọ́. Ẹ̀yà sì máa torí ìjagun kan kọ́sọ́mọ rẹ̀ jagun. Àbí ìtọ́lọ̀ bá pè jagun náà ni ọmọ jagun lọ. Ilẹ̀ Yorùbá la wà yìí, àwa náà sì gbélé Yorùbá díẹ̀. Àwọn àgbàlagbà sì máa sọ̀rọ̀ gan. Wọ́n á ní tọ́lọ́run bá lóun ó ṣe, inú wọn náà wà máa dùn. Bọ́ bá lóun ó ṣe nǹkan, kẹ́ẹ̀dẹ̀ ó yarí pé àdínkù lè ṣeé ṣe, inú rẹ̀ ọmọ wa dùn wípé jèmi àti ọjọ́ kù sí. Èyí tọ́lọ́run bá wá ní kò ní í ṣe o, bẹ́ẹ̀ bá wá ní àfikún ṣe ń túláàsì ọlọ́mọ wa wò. Àfọwà Dr. Yunus Tọ́lẹ̀hà. Ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni. Ẹ̀yin kọ́, ẹ̀yin kẹ́ ń pa àfáà yìí, àpọ́nlé wà tọ̀dọ̀ Ọlọ́run ní tí wọ́n wá. Ẹ̀rí fi ìlú láàyè fi àfọwámi nọ́ọ̀sì. Ìtọ́lọ̀ wọn bá lóun ó ṣe yóò wá gbèsè lọ́mọ àdébí Ádámù kí ẹ máa bá ń wí. Báyìí bá ń pè é lérí ibú lọ́lọ́wọ́ bá kà kọ́ lè rí ibú mọ́ tẹ́lẹ̀. Wọ́n bá yí pé lónìí ọ̀la ọ̀túnla nígbà tí ìdọ̀tún àbáyé ọlọ́wọ́ pọ̀ sí ẹ̀fẹ̀ fúnjà sọ ní lórí. Bẹ́ẹ̀ ni bọ́lá bá padà lọ orí mọ́yàn. Àfọwọ́ Yunus Tọ́lá akin akin nínú àwọn àfa. Ìwọ̀n ọ̀rẹ́ nìkan fi wọ́n wé bí ìbọn mú àgbà lórí. Ìwọ̀n ọ̀rẹ́ nìkan fi wọ́n wé bí ìmọ̀ mú àgbà ọ̀fà ni. Wọ́n lè máa fi wọ́n wé àwọn ọmọ mi tí wọ́n náà mọ̀ lẹ́kọ̀ọ́ ara rẹ̀ tí wọ́n lákè wọ́n fi ìmọ̀ tọ́lé ha máa fi wé wọn.
Dáadáa.
Kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àwọn Yorùbá máa sọ̀rọ̀ kan àkíyèsí wa ní orí tí ó dádé nínú agogo òde ní tiwa. Àwọn èèyàn máa ń rò kàn wípé àwọn ọba nìkan ni wọ́n bá wí. Ó ṣiṣẹ́ fún màmú náà. Ọ̀rọ̀ tí ó lo ìgbà lẹ̀kẹ̀ nínú agogo òde ní tiwa, ẹ ti báwọn ọba ni wọ́n bá wí ni.
Òpin ilẹ̀kẹ̀ kan ìtọ́jú lẹ̀kẹ̀ lọ ni tẹ̀síwá àti mẹ́lọ́dọ̀ àwọn àfa.
كالأنبياء.
Ibi tẹ́ bá gbé àwọn ìmáàmù àgbà lù sí, ibi tẹ́ bá gbé wọn sí, tẹ́ gbé ìmáàmù tọ́lá há sí, ibi tẹ́ gbé àwọn àlejò Ọlọ́run náà ní gbé wọn sí.
كالأنبياء تراه في مارده لا يسألون من الله سوى الله، لا يسألون من الله سوى الله.
Ẹ dákun, kálukú ṣe wọ̀, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá sí mi ò ní gùn. Ó kí gbogbo àwọn àtàjẹ league Imam Ratibi ìlú Ògbómọ̀ṣọ́.
رابطة الأئمة.
Ẹ tẹ́ ń ṣe dáadáa lénìí, apàdà sí Ọlọ́run ló gbọ́ báyìí.
آمين يا الله.
Ẹ dákun, ẹ má bínú tí n bá ní ma kí gbogbo àwọn ọjọ́ sì lọ. Bàbá wa láyé gbà mí.